Ṣàbẹ̀ pé mo sọ pé wọ́n plant ẹ̀ sínú ayé Mohbad ni. Ó lóun ń wá oyún. Ìgbà tí ò róyún yẹn, ṣé ń gbọ́ mi? Ìgbà tí kò rí oyún yẹn ló lọ gba oyún yẹn láti ta. Ojú ti ń kan. Ṣàbẹ̀ pé Wùnmí sọ pé bàbá mú òun lọ sórí òkè láti lọ wá oyún at the age of 22. Ojú tó ń kọ́ Wùnmí ló jẹ́ kó lọ gbé oyún yẹn láti ta. Mohbad kọ́ ló ní ọmọ. Mo tún sọ with my full chest for the uptenth time. Wùnmí, Mohbad kọ́ ló ní ọmọ. Ó lọ gbé oyún yẹn láti ta. Ṣé wàá rí immediately tí Mohbad rí pé ó lóyún, because òun náà ti pé Mohbad ò fẹ́ fẹ́ òun. Gbogbo yẹn sọ fún mi, gbogbo alárí àwọn tó ń kọrin náà. Many of them, baby mama ló máa ń ní, wọn tètè kọ́wọ́ bọ̀wé. Ẹ wo Davido gan. Ẹ wo Davido, tí ò bá ṣe pé ọmọ ẹ̀ kọ́ ló ń bá mi tí ọmọ mi, grandson mi sáfẹ́fẹ́ rere, kò ní wá èdè.